Bukky Jesse and Baba Mohbad, ẹ̀mí wọn ò lè gbé sẹ́. Wọ́n ti ṣe fún léde lójú ayé ni. Ó yẹ kán ti fọ́ Kọ́ńfì létí lójú ayé ni, kán kò fọ́ létí látẹ̀yìn, kó má tẹ̀mẹ́ tó fọ́ òun létí. You see, gbogbo òṣì tí wọ́n ti ń ṣe lórí Facebook yẹn, tó ń pera wọn ní fracas yẹn, òun ló ń gbé wọnú justice Mohbad. Kò yẹ kán get away with it. I swear to Almighty God. Justice yìí láti fi kọ́ wa lọ́pọlọ, láti fi kọ́ wa lọ́gbọ́n ni. How will conflict come to justice? Kò dẹ̀ ní learn lesson. Ẹ mọ ayé àwọn tí lady woman yẹn ti bàjẹ́ ni. She will just wake up with her dirty smelling mouth and be saying things she has no idea about. Look at Yomi in Nigeria, standing the whole world and advocating for justice. This woman will never come to Nigeria. She will stay in one dirty, stupid place like that, where she's been managed, she's managing her life. And she's trying to gain relevance through Mohbad's death. Ask yourself, tell me one solution that has ever come from this stupid woman. You see, this Tolani Ilesanmi. Let me put her name here. Tolani Ilesanmi. You see, Bàbá Mohbad gbọ́dọ̀ jìyà sí. Joseph Alọ́ba Olúwa bá mi wò. Nítorí pé Tọ́lání Ilésanmí ó ní pé ẹ̀yin lòun defend, ẹ máa jẹ̀yà ni. Joseph Alọ́ba Olúwa bá mi wò, ẹ máa ṣánkú ni. Pé Tọ́lání Ilésanmí olórí burúkú yìí, ó ní òun máa gbógun ti àwọn tó wá wá justice. Aráàlú la wá wá justice fún. Àwa kò kan ayé bóyá Mohbad ní bàbá àbó ní ìyá, kò kan ayé. Mohbad, àwa ò fẹ́ mọ̀ bóyá o ní bàbá àbí o ní ìyá, àwa ò fẹ́ mọ̀. Títí wa ni pé ikú tó pa ọ́, ikú tó pa ìyá tíṣà, ikú tó pa nígà kò yẹ kó tó pa ìyá tíṣà. Ṣe get? Ẹ̀hẹ́n. So ikú tó pa Tọ́lání Ilésanmí, ikú tó pa Mohbad kò gbọ́dọ̀ pa ọmọ lòmíì. Ká tó dìde, àwa ti dìde sí a fẹ́ mọ̀ kan tó máa ṣẹlẹ̀. Wọn dẹ̀bi babalá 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 kó anybody dá kó sọ fún wa bá a ṣe máa sọ̀rọ̀, ibi tá a máa tẹ̀, ibi tá a ní sọ̀rọ̀ dé. Àtúwá dáwó, àtúwá dáwó, àdá owó wa, last card wa, owó àlìbọ́sà, owó iyọ̀, owó ata, àdásọ́wọ́ Joseph Alọ́ba Olúwa bá mi wò. Nítorí pé wọn ò fẹ́ give accountability, wọ́n wá rán Olúwa Bùkọ́lá Jesse. Guys, kí ni orúkọ bàbá tó bí Bukky Jesse? Olúwa Bùkọ́lá Jesse, one useless woman on Facebook tí ó ń bẹ̀rù bàbá ẹ̀ tí ò lè dárúkọ mi. Kí ló dé tí Olúwa Bùkọ́lá Jesse, kí ló dé tó ṣe ń bẹ̀rù mi? Ṣèbó lòun lè sọ̀rọ̀ Kọ̀ǹfì olórí burúkú lọ́nà jáde. I've told you, anybody tí Kọ̀ǹfì bá ti bú, tí ẹ bá tẹ̀ fẹ́ bú bàbá wọn bá tẹ́lẹ̀, the only way tí ẹ ṣe lè gbára yín lọ kúrò lọ́wọ́ Kọ̀ǹfì, ẹ bú bàbá, kẹ bú Bùkọ́lá Jesse. Ẹ má face Kọ̀ǹfì. Kọ̀ǹfì ò ní, Kọ̀ǹfì doesn't have value, alright? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ bú bàbá torí ti Kọ̀ǹfì, ẹ máa bú bàbá wọn bá mo pálàṣẹ fún yín. Bàbá ń support nǹkan tí Kọ̀ǹfì ń ṣe. Ṣẹ́gẹ́ nǹkan tí mo sọ? Ọ̀rọ̀ ẹ̀bẹ̀ kọ́. Ẹ máa sọ fún bàbá wọn bá kó lọ bẹ̀ ẹ gbégbóná, ẹ tẹ̀ sí Joseph Olúwabámiwò Alọ́ba, ẹ tẹ̀ sí lójú, kẹ́ ẹ máa tẹ̀ sí Bukky Jesse lójú, torí woman yìí etí ẹ ti di. The only way tí Tọ́lání Ilésanmí olórí burúkú, this useless woman, á dẹ̀ máa bú àwọn ọmọ kéékèèké, àwọn aboyún ló ń lọ fún. Ṣé woman yóò lájẹ báyìí? Guys, imagine for you to see somebody to be insulting pregnant women, somebody to be insulting babies who can't defend themselves, expect insulting kings and queens, elders of the community. And she's seated in somewhere there in Germany, whether they say she's asylum or refugee. She has nothing to write home. She wants to start activism on Baba Mohbad. 70 million scandal is surrounding Mohbad father. And this useless woman don't want people to ask for accountability. We contributed this money using our platforms. And when we come out to ask how was our money spent, they send this useless human being out. She should go and be bullying people. When you go to her page on Facebook, all she does, she always put people's picture and bully them. She's like a thug. She's a thug. And who hired her? Joseph Oluwabamiwo Aloba and Oluwabukola Jesse. One useless woman like that somewhere. I don't even know who recognizes her. Very useless and dirty woman. When you want to see people like this, this is the woman that is looking for, that is publishing the note of another woman. How can you, a woman, be rejoicing over the note of another woman? Is she okay? Is she okay? All right. So, guys, whatever you can do, whether you can use AI, anything to destroy Joseph Aloba's, you know, like presence on the internet. The same way this woman is trying to destroy your presence on the internet. Bukola Jesse, do it, any of them. They want to destroy your presence. They don't want you to have peace of mind on the internet. All right. So what you should do, anything that you can just go out there, there are so many things you can do. Do it to Joseph Aloba Oluwabamiwo, okay? So that he will be the one that will not be famous. Bring Joseph Oluwabamiwo down. When Joseph Oluwabamiwo comes down, this nonsense will stop. This nonsense that Tolani Ilesanmi is doing, she's being controlled and sent. Believe me, this woman will never disrespect Bukola Jesse and Baba Mohbad. Everything she's doing, she's doing it for them. And they are very happy. So if that is the way to go, let us use Comfy for experiment. Ká fi ṣe experiment. Ó kéré gan. Comfy is the smallest person. A lè fún Comfy ní headache. Comfy lè lọ gbókùn so. All you guys have to do, whenever you guys see this woman come out again, bash her, face her, fight her, swear for her. All right? How can you be defending the indefendable? How can you be defending the indefendable? Tell me one point. How can you defend 70 million plus that was scammed by Joseph Aloba Oluwabamiwo? Can Joseph Aloba Oluwabamiwo comes out and say that, wow, I didn't scam public of 10 million? The same Joseph Aloba came out and said that Àlè Wùmí ló pa Mohbad. How can we be spending 70 million? You are taking your time to fight Yomi. You should be fighting Mohbad father who said Àlè. In fact, I think we have to do a billboard. Okay, put Baba Mohbad, quote him, Àlè Wùmí ló pa Mohbad. When we say, ta ló pa Mohbad o, according to Baba, Àlè Wùmí ló pa Mohbad. They have to take that case against him. Whether they like it or not, Baba gbọ́dọ̀ mú evidence ẹ̀ wá. Àlè yẹn, ó gbọ́dọ̀ mú evidence ẹ̀ wá. That's why I'm telling you, right, that this case is negotiated already. It's negotiated. Ọwọ́ Wùmí ò mọ́. Baba Mohbad, oní ìsọkúsọ, oní ìjẹkújẹ ni. And I want to swear, ìjẹ́ ṣe mọ̀ kí Baba Mohbad ń bá Blessing sọ̀rọ̀? Bàbá àti Blessing wọ́n jọ ń sọ̀rọ̀ ní almost every day. Ó dẹ̀ ti pẹ́ tó ti ń sọ̀rọ̀. Baba Mohbad said he and Blessing only spoke once. That is a lie. They speak regularly. They speak regularly. Okay. So now, guys, it is on now. Okay. This is what we want to do. Comfy should take Yomi Fabiyi out of his mouth. Do you guys agree to that, guys? Do you guys agree? Comfy must take Yomi Fabiyi out of his mouth. Yomi Fabiyi do not owe Comfy a dime and has never told Comfy to advocate for him. Did Comfy platform advocated for Yomi Fabiyi? No. So she's here to defend a criminal, to defend the activity of the criminality of Joseph Aloba Oluwabamiwo. That's what she's here for. And she failed. Comfy, ó máa ṣòfò kú ni, ẹlẹ́dàá máa gbàbọ̀dé ni. Tọmọtọmọ ni kò ní fi dá fún ẹ. Olórí burúkú, aṣáwó Germany, ọ̀lẹ tí ò lè lọ ṣiṣẹ́, á wá la òbò mọ́lẹ̀, á máa sọ pé thank you my gifters. Olórí burúkú ara ẹ̀. Look at the stupid woman here. Ẹ wo olórí burúkú ara ẹ̀. Everything she's doing is because of donation. Look at her.
Look at her stupid self. Everything she's doing, oh, you'll be hearing, guys, can somebody read this? Somebody read this and see. You be see, she'll be saying, "Thanks to everyone that has celebrated me." If you celebrated Comfy, wàá kú tọmọtọmọ ni. Gbogbo yín tẹ́ celebrate Comfy, tẹ́ ẹ̀ ń celebrate òkú, òkú ọ̀run lẹ́ ń celebrate. Ẹ wo dẹ̀tí òórùn yìí lẹ́ ń celebrate. Ẹ sọ nǹkan gidi fún mi tó wà nínú ọkàn yín ní báyìí báyìí tẹ́ ń celebrate. Olórí burúkú ara àgbèrè, òmùgọ̀ òṣì, ó fẹ́ dó Joseph Alọ́ba. Ẹ máa dóra yín, ẹ máa wọrin, a máa gbéra yín sí sórí ra yín, ẹ máa dóra yín dáadáa. Ṣebí o fẹ́ lá oko Joseph Alọ́ba ní Comfy Tọ́lá ní Ilésanmí? Ṣebí o fẹ́ kán da sperm sí ẹ lórí ni? Tọ́lání, o fẹ́ kí Joseph Alọ́ba kó da sperm sí ẹ lórí? Ìwọ àti Bukky Jesse, ohun yín kẹ́ ṣe threesome. Olórí burúkú, àwọn threesome ìsọnù. Ọlá Jesse, torí èmi mo, I don't know this kind of justice. Wọ́n làwọn wá justice, ẹ kọjú ti court. You can only get justice through the court. Àwa tẹ́ ń kọjú kù, ẹ lè gba justice lọ́wọ́ wa. Àwa kọ́ la pa Mohbad, okay? Àwa fẹ́ mọ nǹkan tí ẹ fowó wa ṣe, and that is a very good question. Kí lẹ fowó wa ṣe? Kí lẹ fi 7 million ṣe? Níbo lẹ ti ṣe? Níbo ni Joseph Alọ́ba Olúwabámiwò ti ṣe toxicologist? Toxicology, níbo ló ti ṣe? Where did they do it? You understand? I like problem. Tó bá wá fún Yomi Fabiyi tó lórí ẹbí, èmi máa come for you, and I won't come for you torí ò wúlò, okay? Àwọn tó ń tiẹ̀ lẹ́yìn tó ń kó ẹ̀, and tí bá sọ pé àwọn tó ń kó ẹ, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú àwọn ọmọ kékeré, àwọn ọmọ kékeré, àwọn vengeance, àwọn small small sexy me, àwọn yẹn, ojú wọn sì máa là. Èmi ò tẹ̀ ní issue pẹ̀lú wọn. Ìwọ o ti pẹ́ tó nínú justice láti lọ́gbọ́n, láti lọ́gbọ́n. Ìwọ la máa fi ṣẹ̀sín. Ìwọ yìí, a máa gba fame lọ́wọ́ ẹ̀, a máa bà ẹ́ jẹ́, a máa bà ẹ́ jẹ́ pátápátá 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 ni. So guys, mo pa láṣẹ fún yín, any way you guys can use to drag Joseph Aloba Oluwabamiwo and Bukola Jesse, okay, because of Comfy, you are doing it because of Comfy, all right? You shouldn't do it, but you should do it because of Comfy. You understand? Mohbad father is celebrating Comfy. Ọwọ́ méjì fẹ́ nìkan. Mohbad father is supporting the fact that Comfy, Baba knows what Comfy is doing. If Baba can hear what I am saying and can hear what everybody is saying against him, but cannot hear what Comfy is saying against every other person, Baba is stupid and useless. Yes, Baba hear what everybody says. That's why he doesn't like some people and like some people, right? Those that he like is because they are doing what he wants. The same way you guys are saying that Oba Elegushi was the one that sent Sam Larry to go beat Mohbad. You don't have evidence of that, right? But you are saying because he take picture, because he take picture with Sam Larry, he take picture with Sam Larry. So that means that according to you guys' brain, that means they have connection. So because Baba Mohbad also take picture with Comfy, Baba also sit on Comfy platform. That means that Baba support Comfy. I'm using you guys' logic for you guys. I don't care whether she has a platform. This is justice for Mohbad. Comfy must respect justice for Mohbad. Justice for Mohbad does not require all this insult and curse and swear she's throwing up and down. She has no responsibility. You will never see any right thinking person that will come out and sit down on her pussy and be smelling everywhere. Water will be flushing out from her body. She's nasty. Let me show you what this useless creature. As in, how can somebody be this nasty? Let's even say anybody wants to talk about anybody. Should they be Comfy? Look at Tolani Ilesanmi. Should it be her?
Just take a look at this girl, please. You should pay attention and listen to what this girl have to say.
Everybody hates Tolani Ilesanmi on Facebook. That's why she ran to TikTok. Tolani Ilesanmi is hated badly on Facebook. That's where she was. She's hated badly. After justice for Mohbad today, you will see her no more. Nobody will be around her no more. Because what do they want to discuss? The only important thing that she discussed on her life is to always bully and insult people.
That is the only important thing that she does. Can anybody tell me, the day you tell me one good thing that Comfy has done in Just Mohbad, I give you 100,000 naira. Just tell me one good thing that Comfy has done. And I'm sincere right now. Tell me one good thing she has single-handedly done in this case for all that for 2 years, and I will give you 100,000. Just one good thing that she has done. One good thing that she can be remembered of, that we can say in the future, if we're counting responsible person, we can mention this useless Tolani, she's looking for relevance at all costs. The relevance that Joseph Aloba cannot get is what she want to get. They want to use Mohbad death to be quickly relevant. And Joseph Aloba, Olúwabámiwò, orin yẹn ò lọ́bì kankan, kò lọ́bì kankan, a kàn fi ń pa ni, a kàn fi ń pa ni. Ṣé understand? Ẹ̀hẹ́n. Ní ẹ má jẹ́ kó lọ wọrí yín pé star ni yín, you are still a carpenter. Joseph Aloba Olúwabámiwò, you are still a carpenter. Ẹ̀yin àti Comfy àti Bukola Jesse, ẹ máa ṣòfò kú ni. Àwa la máa wá gba justice fún Mohbad. Torí òṣì tẹ́ ń ṣe yìí kọ́ lẹ máa fi gba justice. Òṣì tẹ́ ń ṣe yìí kọ́ lẹ máa fi gba justice. Eléyìí kọ́ là ń pè ní justice. Wọn ṣe léyìí ní Nàìjíríà rí. Ẹ point ibì kan sí mi ní Nàìjíríà ibi tí wọ́n ti ń ṣe irú òṣì tí gbogbo yín tẹ́ ń ṣe lórí íńtánẹ́ẹ̀tì. Point mi case kan ní Nàìjíríà tí èèyàn kú, especially ọmọdé for that matter, táwọn èèyàn láti ìran kí ìran wọn kóra wọn jáde, wọn bẹ̀rẹ̀ sí ní ṣépè fún àwọn èèyàn tó ń wá justice. Ta ni yín bá lẹ ṣe jẹ́? Guys, can you hear me? Is my network clear? Is my network clear? Hmm? You understand? Where are they coming from? Ẹ jẹ́ ká gbẹ̀mí Tọ́lání Ilésanmí kó gbóná. Ẹ lè jìnnà, guys. Report her page, her videos massively. Massive report. Massive report. Anything she say, just copy it in Yoruba like that and type it to them. Tell them to translate it and hear what she's saying in her mouth. She's too rubbish. She's too foolish. Look at people that want to become relevant in the society. People like this, if they become very relevant, the whole world will be in chaos. The whole world will be in chaos. Ah, kí ló ń gbà lọ́wọ́ ẹ̀? Ṣọ́pọ̀ ọmọ mọ́ ẹ lọ́wọ́ ni. Joseph Aloba. And whenever you ask Comfy, what did they do to you? She will mention Joseph Aloba. Ogun ló máa pa Joseph Aloba ló wà bá mi wò. Ara ló máa sán pa. Tó bá jẹ́ pé tó Joseph Aloba ló wà bá mi wò ló ṣe ń bú àwọn èèyàn, ló ṣe ń bú àwọn ọba Ẹlẹ́gùṣì, ló ṣe ń bú àwọn ọmọ kékeré, ogun ló máa sán pa Joseph Aloba ló wà bá mi wò. Kò ní gbérí mi níbikíbi tó bá wà. Olúwabùkọ́lá Jesse, ìwà Joseph Aloba ló wà bá mi wò, níbikíbi tẹ́ bá wà, ara ló máa sán pa yín. Tára bá ti ń sán báyìí, kẹ́ mọ̀ pé ti fẹ́ kú. Àwọn olórí burúkú gbogbo. Tẹ́ bá ti gbọ́ ohùn àrá, kẹ́ máa ṣetán láti para yín, láti gbókùn kára tó pa gbogbo yín. Tó bá jẹ́ pé èdè tẹ́ fẹ́ gbọ́ nìyẹn, àwọn máa sọ fún lójoojúmọ́. Ó yẹ kó ọlọ́pàá wà ń lu, ó yẹ kó ti arrest gbogbo yín. Ẹ dẹ̀ á máa bú ọmọ kékeré, ẹ á máa bú ọba, ẹ á máa bú ìjòyè, ẹ á máa bú everybody. Lórí kíni? Èló lọ́tẹ̀ ń san fún yín gan-an? Èló ló ń san fún yín? Ṣé torí pínpín, torí kọ́bọ̀ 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 kọ́bọ̀, torí pé ẹ fẹ́ jẹun, ẹ á máa ba ayé àwọn ẹlòmíì jẹ́? Nonsense. Who is Joseph Aloba? Who is him? God give it, God take it. We started justice for this man, and we didn't start justice because of him. We were only played. We fall into his hand by being merciful. We tried to work with him. That's why we contributed money. We promoted him. After promoting him right now, his true color came out. And olórí burúkú gbogbo. Look at the useless man that people are defending. Very useless and dirty and stupid. So Comfy will be coming out and will be insulting people just because of the useless Joseph Aloba. Eh? Because of the useless Joseph Aloba Oluwabamiwo. Because of that useless man. Is this why the reason why this useless refugee from wherever she is, is this why she's coming out and be cursing people? Eh? Bukola Jesse, the reason why you are sending Comfy out, is it because of Joseph Aloba, the useless Joseph Aloba? Is that why you are sending Comfy out, Bukola Jesse? Don't act like you don't know what Comfy is doing, but you failed. Bukola Jesse, Oluwa Bukola Jesse, you failed. Because ẹ̀jẹ̀ Comfy máa gbẹ ni, ó máa gbẹ ni. Comfy, ẹ̀jẹ̀ máa máa gbẹ lára ẹ̀ ni.
Àìsàn tó tóbi jù láyé yìí, bá a ṣe ń sọ báyìí pẹ̀lú àṣẹ tàṣẹ tó mọ́tọ́mọ́, Comfy, ó máa ṣòfò kú ni. Ẹlẹ́dàá máa gbàbọ̀dẹ̀ ni. Omi tó bá mú ni kò ní balance lára ẹ̀. Ata tó ohun ata tó bá jẹ á béèrè lọ́wọ́ ẹ̀. Nǹkan tí àwọn people yìí ṣe fún ẹ, ó máa béèrè lọ́wọ́ ẹ̀. Ká tó gbọ́ bàbá Mohbad, bàbá Mohbad, ikú ló máa pa ẹ́ tìrantìran, olórí burúkú. What's up, Comfy? Tọ́lání Ilésanmí, Olúwa Bùkọ́lá Jason, Olúwa bá mi wo Joseph Alọ́ba, ara ló máa sán pa ìdílé gbogbo yín pátápátá, àwọn olórí burúkú. Why are you scared? Alright? Nísìnyí mo fẹ́ wá gbìjà àwọn èèyàn. Mo lè gbìjà ara mi, then mo tún lè gbìjà àwọn ẹlòmíì. You dey mad? Kọ́tọ́ pé láàjùlọ nìyẹn, senior man, you dey hear na senior man, their papa, their papa mama, their mama papa papa. Yeah, feel am. Comfy, tó bá ń dó ẹ, irú sound wo ló ń make? Comfy, Tọ́lání Ilésanmí, tó ń bá ń dó ẹ lóbò, àwọn onídẹ̀tí tó ń dó òbò ẹ gbígbè yẹn, irú sound wo ló ń make? Ṣé ouch? Ṣé ouch? Ṣé Comfy? Tọ́lání Ilésanmí, olóbò jágbajàgba, olóbò jọgbọ́njọgbọ́n, ọlọ́yàn pọ́nṣánpọ́nṣán, ṣẹ́pẹ́ṣẹ́pẹ́, aṣẹ́wó òṣì Tọ́lání Ilésanmí, ẹlẹ́dàá máa gbàbọ̀dì ni, ó máa ṣòfò láyé ẹ̀ tó wà ní. Joseph Alọ́ba, súnmọ́ bí báyìí, ara ló máa sán pa ìwọ náà, nítorí pé ẹ̀yin lẹ rán Tọ́lání jáde kó máa bọ́ àwọn èèyàn. Joseph Alọ́ba, nítorí pé ẹ ní picture evidence, ẹ wà lórí platform Tọ́lání Ilésanmí, elépè tó ń bọ́ àwọn ọmọdé, tó ń bú ọba Ẹlẹ́gùṣí, tó bú àwọn ìjòyè, tó bú gbogbo aráàlú. Joseph Alọ́ba, ó máa ṣòfò kú ni. Joseph Alọ́ba, Olúwa bá mi wò, kò ní da fún ọ, olórí burúkú. Ikú tó máa pa Tọ́lání Ilésanmí ló máa pa Joseph Alọ́ba, Olúwa bá mi wò, òun ló máa pa Olúwabùkọ́lá Jesse. Ẹ̀yin àwọn olórí burúkú lápapọ̀, àwọn ibi mẹ́ta, ibi mẹ́ta, three evil. Tá a bá ń sọ pé ibi mẹ́ta, Olúwabùkọ́lá Jesse, Tọ́lání Ilésanmí, Joseph Alọ́ba, Olúwa bá mi wò, ibi mẹ́ta, ẹ máa ṣòfò kú ni. Ikú kan ló máa pa ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, the three wicked people, àwọn olórí burúkú. Wọ́n wá tí olóṣì yìí síwájú pé kóun náà kó a máa bú àwọn àgbàlagbà. You are mad. You are mad. Hmm? Tọ́lání, jẹ́ kí n sọ wo nǹkan tí ó ti fi báwọn bá ó ti fi ṣògùn owó. Tọ́lání, ó ti fi Joseph Alọ́ba tá à ń pọ́nlé, ó ti fi ṣògùn owó. Tọ́lání Ilésanmí o, Tọ́lání Ilésanmí o, Tọ́lání Ilésanmí o, ò lè rí wájú lọ mọ́, ò lè rọ́nà gbégbá mọ́. Gbogbo ibi tó bá wọ̀, wọ́n á wá ẹ débẹ̀. Ó ti ṣe ayé, ó ti di dandan, ó ti di ẹni ilẹ̀, ó ti di ẹni ìgbàgbé. Ẹlẹ́yìn ṣe justice, Ògún ló máa pa justice náà. Olórí burúkú, justice kọ́. Justice tó yẹ pé 70 million, ẹ lè explain autopsy toxicology níbo lọ́n ti ṣe, ẹ lè explain, ẹ dẹ̀ ń wá justice. Àwọn olórí burúkú, àwọn olè játijàti. How do you know a thief different from this? You are fighting Yomi Fabiyi. Kí ni Yomi Fabiyi ṣe fún ẹ? Kí ni olórí ẹbí ṣe fún ẹ? Whatever they do on their platform, how does that concern you? They have the right to fucking ask Joseph Aloba questions. And the stupid Joseph Aloba has the fucking right to answer them because they contributed money into his hand. Give me 70 million plus. You have the right to ask me question. Do you get that? And I have the right to answer until you are pleased. So the nonsense that Tolani Ilesanmi is doing is only going to land Tolani, Joseph Aloba, Oluwabukola Jesus. It's going to land you guys in jail. Whenever Tolani Ilesanmi comes for you, go for Joseph Aloba and Bukola Jesse. That is the key. I've told you guys, even if you do not intend to cause Joseph Aloba, Oluwabamiwo and Bukola Jesse, because of Tolani Ilesanmi, go for them. Once you go for them, that is our weakening point.
That is the weakening part of this stupid mammalia. Because at the end of the day, when people comes into taba gbígbóná, people will come here. Wọ́n máa dá ẹ̀bi fún Joseph Aloba ni. Wọ́n máa bèèrè lọ́wọ́ ẹ̀ pé, in fact, there will be more people that will be asking questions then. Oya, níbo lẹ́yìn náà ti ṣe toxicology? Níbo lẹ́yìn ṣe autopsy? Bàbá Mohbad, báwo ló ń ṣe máa dáhùn question yẹn? Because that is what we are asking that is making Tolani come to abuse us. Bàbá ṣì máa padà gbẹnu sí mic ni. Á padà ganu sí mic ni. Wọ́n máa fọ́ létí tí kò bá gbẹnu sí mic. What did Yomi Fabiyi do to you guys? Hmm? Kí ni olórí ẹbí ṣe fún yín? Ẹ gba ọmọọṣẹ́, ṣé ìyẹn ò tó yín ni? Olórí burúkú tẹ́ bá kí ń ṣe èèyàn ẹni ìbàjẹ́. Ṣó tó wá jẹ́ ẹni tó help yín? Ní kẹ́ wá lọ gba ọmọọṣẹ́ mọ́ lọ́wọ́. Àwọn olórí burúkú. But again, you have failed. Ẹ ti ṣàṣìṣe, ti failed. Ẹ ti ọ̀nà ìparun lẹ́wà, ẹ dẹ̀ máa parun nínú ayé ni. Just a matter of time. Me, I will be here. Wọ́n máa rán yín létí ni. Èmi ń wà yín báyìí láti máa rán Bukky Jesse létí ni. Bukky Jesse, mo ń wà yín báyìí láti rán yín létí ni. Tọ́lá Ilésanmí, èmi wà yín báyìí. Ṣebí the same me that told Comfy in the month of October pé Comfy, autopsy toxicology ti jáde. Ṣé bàbá Mohbad ti rí? Ó ní, ah, bàbá must have seen it. Bàbá must have seen it táwa yẹn. Ó jáde, bàbá didn't see it. Àmọ́ màá máa rán gbogbo yín létí ní sẹ́, mo ní mo ní gbàsẹ́. Níbo náà ti ṣerú ẹ̀? Àwọn kan máa ṣe rere, wọ́n máa jẹ́, wọ́n máa pèrè sí ìlú kí ire kó dé bá ìlú. Àwọn olórí burúkú kan, wọ́n á máa protect àwọn olè, wọ́n á máa promote criminality. If Mohbad Government toxicology was done in NMS, America, in the laboratory NMS. You think we are stupid? They come to us and their own was done in Spain. Where in Spain? Spain is big. Tell us where in Spain, if you are transparent. Where in Spain? Tomorrow they will tell you Italy. I'm telling you guys that these guys, they are criminals in disguise. For me to even hear recently that Mohbad father speaks. Guys, I want to implore all of you, okay? If you can use this profile, everybody use this profile to answer Comfy back. If you can use this profile, this should be your profile picture. Everybody. Then we'll do for Joseph Aloba, we'll do for Bukola Jesse, because they are the ones sponsoring this woman. I don't know how much they are giving her. They are the only one who can stop them. So let's answer her and let's answer Oluwabukola Jesse and answer Joseph Aloba. Let's forget about the other small, small ones. Don't, if they vibrate, don't come. See, those ones, they are just sycophants. They are servile. They are just doing what they are doing for whatever they want to get in their pocket. Let's leave those ones. Leave people like Grexy, Abowabani, and olórí burúkú wọ̀nyí. All right. So people that they are pushing right now is Comfy. She's the mad dog. Ẹlẹ́dẹ̀ òṣì. So let us hold Comfy well. All right. Hold Comfy, hold Joseph Aloba. Don't even respect Joseph Aloba again. If Joseph Aloba can be respecting Comfy, then the man is worst. The man said, "Ọwọ́ méjì fẹ́nìkan gbòòzà, gbòòzà, that is my good friend." Do you understand? Imagine it was Oba Elegushi that came out to say, "Ọwọ́ méjì fún Sam Larry gbòòzà, gbòòzà." What will they say? What will they say? What will they say? They will say he worked for him. Yes. We understand words. Ẹ má fi ọ̀rọ̀ lọ̀ wá. A mọ ìtumọ̀ ọ̀rọ̀. I am still here. As long as I am here, that is why I am not leaving. Torí tí n bá kúrò, òṣì lẹ máa ṣe ní justice yìí. When I started justice, all these children was not there. Oluwabukola Jesse was not there. Comfy was not there. Baba Mohbad was not even in justice when I started justice. When I opened my mouth to mention that we need justice for Mohbad. These useless people, àwọn oníbi mẹ́ta yìí, they were not in justice for Mohbad. And I put my reputation on the line because of them. That's why I say, ẹ drag me. Whenever you guys drag me, people will come to find out who I am. And when they come out, they will find out my true character.
Mi ò scam èèyàn rí, mi ò jalè rí, mi ò ṣe bẹ́ẹ̀ láyé mi, mi ò dẹ̀ mọ bó ṣe ń ṣe bẹ́ẹ̀. So what do you want to use to drag me? Kí mo tẹ fẹ́ kẹ́ drag me, I want to know. Because like mo ti wà too proud, mo fẹ́ kẹ́ drag mi, ẹ fi kankan drag mi. Please, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Iná wọlé wá, Bukola Jesse ń sá olórí burúkú ara ẹ̀, ń sá Olúwa Bukola Jesse, ọmọ àlè, ọmọ àlè làjẹ tí ò lè jà. Wàá máa bẹ̀rẹ̀ ìjà tí ò lè jà, ẹnu tó lè ẹnu ló lè máa ṣe kiri, ẹnu òṣì ló lè máa ṣe kiri. Jáde síta tó bá lè jà, olórí burúkú yálà ìyá ẹ̀. Orí wọn ń porúkọ ìyá ẹ̀, bàbá ẹ̀ tó fi ń ṣẹ̀sín, ò lè jáde, ọmọ àlè burúkú. Àwọn tẹ bá àwọn tí ò lè fún yín lésì lẹ́yìn máa bá máa jà, àwọn tó lésì lẹ́nu tó lè dá yín lóhùn, tó lè rán yín wọnú kòtò ayé lọ, ẹ kí ń dá wọn lóhùn. Why? Why tẹ̀ ṣe kí ń dá wọn lóhùn? Olórí burúkú rẹ̀ á lóun fẹ́ fún wọn ní relevance tó ó ti mọ̀ pé o kò sí nǹkan kan tí o lè fi bú mi. If you curse me today, I will be very important. Thank God you know, because those people will come and check. They want to laugh. They will come and say, "Ah, ká tiẹ̀ lọ wo ẹni tó ń sọ yẹn," and they will come and I will speak the truth to them. I will ask them, how can you give 70 million plus to somebody for worldwide case, for what the whole world has been crying, shouting for, and later on the money was squandered? How do you know? You ask them, where was the objective done? Where was toxicology done? They can't tell you. Where was autopsy done? They can't tell you. Then they squandered the money. It means the result they gave to us is fake. Both Baba Mohbad, Oluwabukola Jesse, and the pathology, they all cooperated. All right. In fact, they even missed it. They came out telling us it was Sylvester pathology. How can that be Sylvester pathology when we all know the name of Sylvester's pathology? Mr. Clement Viteraya, that's the name. And it's not an Igbo man. So tell us another lie again. Tell us another lie. They are full of lies. They lie to defend themselves. It was a pathology that did for Sylvester. The man did not get result. It is still that pathology that came from Mohbad. It is not the same pathology. And that man got result. Go and read the story. The pathology of Sylvester, he said that Sylvester died of poisonous chemical. Government did not get good result. He said in his own research, Sylvester died of poisonous substance and it went through his esophagus. That's what the man said. Liars from the pit of hell. They will now come here and be telling us something else. Something that is blatant, is obvious. Google is free. They can't Google because they don't have brain. Google is free, but yet they can still not use it because they are full of lies. They like to deceive people because they have platforms. And those ones they are deceiving, they too, they don't go and check. Go and type on your Google, what is the name of the pathology that did autopsy and toxicology for Mohbad? Then ask that pathology for Sylvester Oromoni and see whether it's the same for yourself. And check their result. For Mohbad, the one for Mohbad is inconclusive. The one for Oromoni is conclusive. There was a result. So what else do you want? How can you be defending criminals? And you are telling us not to speak. We have the right to speak. We are on our rights. Anybody who's on their rights and they are speaking, you don't intimidate them. Wait until they are wrong. Ká ní pé we are wrong? Means Adibi we are wrong, right? And we are coming out to speak. You can easily crush us and defeat us, but we are right. Go up, come down. Even if anybody come into this case, they will ask the same question. If you have nothing hiding, or you have to talk about where did you do it? Talk about where you did the stuff. And then again, so just accept, accept. All right. And your excuse is not even Olori Ebi. I don't even know what Olori Ebi did wrong to you guys. I don't even know. Aside from the fact that he used his platform to promote Baba Mohbad. That's what he's suffering from today right now. Before you promote people, you learn about them. You learn about them. So guys, okay, make sure you take this picture, take screenshot, reduce it, okay, make it your profile, all right? So we are gonna do show for Comfy. So what happened is this: everybody with this profile, I will bring you guys up. So it will be all of us with this profile. We'll give it to Comfy, all right, one by one. Do you understand? Comfy, Baba Mohbad, and Oluwabukola Jesse. Let us get that ready. Let us get ready. All right.
This woman will bring, in fact, like me for Papariano, even when I drag Baba Mohbad, I like to drag him sensible, but I will go dirty because of Comfy. I will reduce Joseph Aloba Oluwabamiwo, I will reduce him to a crab, to an ant, to cockroach. Cockroach will be better than Joseph Aloba Oluwabamiwo. Let's see whether that is the defense. That defense that you want to defend him, you will make him worse than ever. So let's see whether you are defending him very well. Nonsense. If you want to defend him, defend him where he's right. Don't defend him where he's wrong. 70 million is paid to you. If that was your money, can you do that? If 70 million was coming out from Muyiwa's pocket, is that how he will spend it? And because you guys have slaves' mind, you cannot understand that something was wrong. And those who understand, when they are trying to call them out, all you could do is to come out and be saying you want to fight against them. Ẹ máa ṣòfò kú ni. All right. And I've told you guys, every platform, nobody should drag Yomi Fabiyi again. Okay? Nobody. There's an agenda to hate Yomi Fabiyi. The rightful person right now to drag is Mohbad father. In fact, don't even call him Mohbad father. It doesn't worth it. Okay? It's just a mistake. He just mistakenly gave birth to Mohbad. The man is stupid. He's useless. He's Joseph Aloba Oluwabamiwo. Okay? Joseph Aloba, a shameless family. A shameless family that can come and scam people, scam the whole world, and cannot even attend to their questions. He's calling himself Mohbad father. As good as Mohbad is, as Mohbad could have been respected, people should have been respecting Mohbad's death, not dragging the unfortunate father. But look at who he aligned with. Look at the people that are dining and eating with Mohbad father, all because they want to suck his dick. They became so mad and crazy. Ṣé wọ́n da sperm sí orí Comfy ni? Comfy, ṣé o fẹ́ máa lá sperm Joseph Aloba Oluwabamiwo ni? Bukola Jesse, ibikíbi tó bá wọ̀, agbónámọ́ ẹ lára ni, olórí burúkú. Agbónámọ́ ẹ lára ni. Come, hey, I go block you. Don't even mention, don't even talk here because you are a slave. Where is toxicology done? It's my simple question. Where is autopsy done? We are here for justice. We didn't come here to celebrate this family. And when I'm speaking, I speak from a reasonable point of view. You have to answer those questions. You don't fight when you are wrong. You go back to whoever sent you. We're not joking here. We are pained, yes. All right. Let me kick you out. Think we need you. We need you here. Get lost. So that is it. Okay. So everybody, what I want you guys to do, create this profile. Create this profile. Wọ́n ní ẹyin tí ajá bá fi bá ọmọ ẹ̀ ṣeré ló fi ń gé jẹ. We are not dragging Mohbad father because he killed Mohbad. We are dragging him because he allowed this useless woman to be destroying justice for Mohbad. Okay? Joseph Aloba, Comfy is claiming that she's fighting for you. If you are innocent, I don't know why Comfy is fighting for you. Comfy, you don't fight for God. The same way, God is innocent. God is pure. You don't fight for God. You only fight for an evil person. You defend an evil person. If this man is pure, you don't need to come and defend him. The truth will speak for itself. Because you want to defend him is because you know that the man has fucked up. Ó mọ̀ pé ó ti ṣe àṣìṣe. Ó ti ṣe àṣìṣe, ẹ dẹ̀ fẹ́ gbà, ẹ gbọ́dọ̀ gbà ni. Ẹ gbọ́dọ̀ gbà, all of una, una must gree by power, by force. Imagine. Look at how a human being will be. Ó máa dìde láàárọ̀ láǹsìn, kò tẹ̀ ní wẹ̀, kò ní fọ òbó ẹ̀. The first thing, á gbé òbó sórí online, á máa làágùn. Bí omi ṣe ń jáde lóbó ẹ̀, bẹ́ẹ̀ ni gbogbo orí ẹ̀ á ṣe máa làágùn, ẹsẹ̀, gbogbo everything. Ṣe nìyẹn ṣe ẹranko. Ká tó máa sọ̀rọ̀, ṣé if anybody is bullying anybody, tell me, ṣé Comfy ló fẹ́ bú èèyàn? Tí èèyàn bí Comfy bá bú ẹ, if you got mad, guys, ó yẹ kẹ́ máa wà happy. If somebody like Comfy curse you, I swear you have to pity her. Torí ẹ wo ẹni tó ń bú ọ, bú ẹ, wo ẹni tó ń bú ẹ. Látẹ ṣé léyìí èèyàn gidi ni? Tell me one thing that is good about Comfy tí a lè sọ pé yes, pé èèyàn gidi kan bú yàn.
Pé yes, oh, pé torí pé Comfy is good, that's why Comfy is identifying bad people. Kí ló wà good nípa ọmọ olórí burúkú aṣẹ́wó òṣì yìí, aláyé játijàti yìí? Kí ló wà, kí ló dá ń pa ẹ̀? Ẹrú ayé kọ́ ilé. This one is thug now. Àwọn ilé thug ni wọ́n. Tí o bá ṣe Mohbad case, ta ló mọ Comfy? Ta ló máa dárúkọ Comfy? Ta ló máa dárúkọ ẹ̀? Olórí burúkú ara ẹ̀, ó fẹ́ wà famous. Let us see how you become famous through Mohbad's death. Kárí àwọn tó bá ń sòtítọ́, tó bá ń béèrè the right question, àwọn lọ́lọ́run máa bùkún fún, not useless person like you like this. Ẹ̀yin lẹ́ ń subject Joseph Aloba to bullying and insult.
Baba, no, I'm sorry, my brother. I'm sorry, my brother. Bó tẹ̀ ṣe, even though if it's just one week, eh, abeg, bó ṣe one week péré kí gbogbo even though if it is only 500 people, kọ́kàn ló provide yìí fún one week péré, kán fi bayé ẹlẹ́dàá igbó yẹn, kán fi bayé ẹ̀ jẹ́. Gẹ́ yẹn ó ti mọ feel important, kò mọ̀ pé kò dáa rárá.
Everybody, everybody, please use this profile.
Please.
Okay.
Even though if it's just one week.
We are against bullying.
Ẹ fi yé ẹ fi yé gẹ̀ yìí
If you love Mohbad case, okay, go and get this profile. We are against bully. This is bully. Bully is a crime. It's not good. Every human being should be respectful. Just because I have a thick skin does not mean everybody has a thick skin. All right? These people, they are just people that they will just come out and be saying nasty things. That's how they call PS, PS anti-justice. So he said, what evidence do they have? Ordinary 70 million, 70 million plus given to them. They squandered it all. And all they are saying is, oh, Joseph Aloba, this and that, blah, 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 blah. That's crazy. That's crazy. All right. So what we are doing, everybody, we are using this particular profile to send a message that we stand against bully.
My brother, from the beginning of this justice, the mistake all of us make was believing that Joseph Ebamibewan Aloba are seeking for justice.
Exactly.
That was the mistake we made from the beginning. Torí ká ní pé a bá ti mọ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé Joseph Aloba kò wá justice kankan, owó ló wà after, olè tó fẹ́ jà ló wà after, gbogbo rádaràda tó ṣẹlẹ̀ tó fi.
Imagine pàtó wà pẹ̀lú Yomi from the beginning. Gbogbo ló gbogbo ṣe yóò ní ó máa ṣẹlẹ̀. I swear.
Kò ní ṣẹlẹ̀.
Just
Exactly, my brother. Exactly. And I always tell you, I, owó ni kókó, I will never support evil. When I made a mistake and I realized the correct one, I will leave my mistake. Kò possible.
So everybody, let's use this profile and let Comfy be reported. If we all make it, you know, if we all make it rampant, then somebody will pick up a case, that case against Comfy. All right. Everybody use this Comfy picture. All right, and we'll create a live stream. Everybody will bring it in. Whatever they can do, we can do better. Torí àwọn wọn tẹ lọ́pọlọ. Ẹ tó bá jẹ́ pé bully ló lè ṣe, a lè bully wọn pa. Oúnjẹ tí mo lè jẹ gidi gan ni. Kí ló fà á tí the whole Bukky Jesse ò lè dárúkọ mi, kò tẹ̀lé pè mí, kò lè bá mi sọ̀rọ̀? Ṣé ọmọ àlè ni ẹni tí wọ́n ń bú bàbá ẹ̀? Kò ní dá fún Jesse. Tó bá yẹ pé Jesse ló bú Bukola Jesse, kò ní dá fún Jesse. Ó máa ṣòfò, ó máa ṣòfò níbikíbi tó bá wà ní. Tí Jesse, bàbá tó bí Bukola Jesse, níbikíbi tó bá wà, ilẹ̀ agbóná mọ́, ó máa ṣòfò kú ni, kò ní ragba fún ẹ, fún ilé ẹ̀dá ẹ̀ níbikíbi tó bá wà. Olórí burúkú, kò ṣe jáde kó sọ̀rọ̀. Ọmọ àlè òṣì, ìwọ tó ń bú bàbá ẹ̀, tó ń bú bàbá ẹ̀ sí ẹ lórí, olè jáde kó sọ̀rọ̀. Ṣé bó ló mọ̀ ọ̀rọ̀ sọ ni pé fracas of Facebook, àwọn olórí burúkú, àwọn tó gbà fún ẹ kó máa kó tó lè fún ẹ lésì ni. 70 million plus, ẹ lọ pín sáàrin ọwọ́ ara yín, ẹ wá jáde, ẹ wá ní pé kí anybody máa béèrè. Wọ́n máa kéde ẹ contribute o, ẹ ṣe wọ́n contribute tán, báwo lẹ ṣe náwó wa ní pé ká má béèrè, ká má béèrè, ká máa wò yín ràn. Nonsense. We want to know what is the laboratory name where toxicology was done. What is the laboratory name where autopsy was done? And how much was paid? And how much money came into the Access Bank accounts? It's not too much. Let the truth make us shame.
The Bible says, "Speak the truth always." You know, and your truth will shame the devil. So let's say we got it wrong. Okay, speak the truth. Let's see if you have the truth. Speak it. If Bukky Jesse have sense in her head, let her tell us where toxicology was done. 20 years from now, a máa bèèrè lọ́wọ́ Bukky Jesse níbo lẹ ti ṣe toxicology sẹ́, a ní pé a gbọ́dọ̀ mọ̀ sẹ́. Ọjọ́ tí wọ́n bá ń ṣe òkú Bukky Jesse ni a máa béèrè lọ́wọ́ ẹ̀. This is too much now. Ah, you are alive. You are of no importance, no relevance. Tell me what they have contributed to this case. They are fighting people. Those that can do it, you fight them. The one that you are protecting, they are the worst criminal. The one you are protecting, oh yeah, defend them. Every other person, they are bad, right? They are bad. Now, the ones that you have within you that is good, defend them. Tell them to come out with answers. Come out with answers if you can defend them. They know what the question is, but they will never answer our questions. They are guilty. They are guilty. You understand? They are guilty. Eh? Irú Bukola Jesse wo lè náà tó ní pé fracas ló ṣe lórí Facebook, wọ́n ń bú bàbá ẹ̀, wọ́n ń bú ìyá ẹ̀, ò lè sọ̀rọ̀, ọmọ àlè játijàti. Bukola Jesse ó jẹ̀bi ni. Àwọn ìbàbá tó bí bàbá ẹ̀, ó jẹ̀bi ni, olórí burúkú. Wait for me to die, right? Ó lé sí mi, ó lé sí àwọn tí ò tẹ̀ ní views tó mi, ó ti bú wọn, ó ti drag wọn. I thought you would give them relevance. Ìwọ ti mọ̀ pé tó bá drag mi, ó máa parun ni, torí òtítọ́ ni mò ń sọ. Àwọn èèyàn dẹ̀ máa fi òtítọ́ yẹn mọ̀ mí, torí àwọn question tí o fẹ́ jẹ́ yẹn, àwọn èèyàn máa béèrè question lọ́wọ́ ẹ̀. So nǹkan tó ń ṣe nìyẹn. That's why she's not answering to me. She know, she hear it, she knows and she hear what I'm saying. She will never answer back. Àṣebí àwọn olórí burúkú. Instead of them to come out and apologize to public, láti ṣàṣìṣe o, ah, ẹ jọ̀ọ́ ẹ gbà wá o, they will still be defending evil. Don't ask, don't do this. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Even Yeye Kudi was even trying her best.
I pray Mohbad gets justice.
Mo ń bọ̀, ń bọ̀ fún yín.
But that justice, like I told you people, is not going to come from all these idiots, all these useless people, including Baba Mohbad. It's not going to come from them. God will give that boy justice. Àsìkò ọ̀rọ̀ títò, you know I told you people, àsìkò ọ̀rọ̀ títò. The day I choose to talk, but I told you people, àṣírí wọn á máa tú, òun lè rọra ń rí yẹn. None of them is looking for justice for Mohbad. They are all interested in money. Owó ni wọ́n ń wá. They are all criminals. Olè. Millions, gbogbo owó tó sọnù yẹn, ó jẹ́ ni. Ó jẹ́ ni. Mo dẹ̀ ti ń sọ fún yín. Nígbà when they started with spending, tí eléyìí ẹlẹ́nu súnsun yẹn tó ti jáde, tó ti ń side spending pé a raise almost 6 million fún ọmọ yẹn, tó ti ní kó náwó jẹ, kó ó template ni. He who comes to equity must come with clean hand. Template tí èyí nàchọ gbé sílẹ̀ fún yín fún wa ń gbà yẹn nìyẹn. Àgbà tá à ń ṣe justice for Mohbad, tó ti gbé template jáde pé ah, ká má gba owó tó kù, owó public ní kí spending kó ná owó yẹn jẹ. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn olórí burúkú la bá tó pọ̀ nínú justice for Mohbad. That was ẹnà ni wọ́n fi ń sọ̀rọ̀ ńgbà yẹn. Nǹkan tí wọ́n ṣe, this was what they did, and they were collecting owó onírú, owó oníyọ̀, owó oní ẹ gbogbo wa tá a dáwó, gbogbo GoFundMe tí wọ́n ṣí. Ẹ̀dì Bukky mú, ẹ̀yìn nàtọ́ ẹ̀dì mú dáadáa. Òun ló kó owó jẹ, òun bàbá Mohbad mú ìwà, àwọn ló jẹ owó yẹn, àwọn dẹ̀ ló dá justice for Mohbad rò. Gbogbo nǹkan tí èyí ìyàwó tí Mohbad fẹ́ tí òun náà ò dáa, gbogbo wọn, gbogbo nǹkan tó sọ òun là ń rí.
Pé tí a bá mọ bàbá Mohbad, a máa sọ̀kò pa ni. Gbogbo ẹ̀ ní gbogbo yín rí yẹn. Mi ò tí ì bọ̀, mi ò tí ì dé, mò ń bọ̀. Ẹ jẹ́ kí n ọ̀rọ̀ wọn, mi ò tí ì ní time wọn sìn. I have business to deal with. Mi ò tí ì dé rárá, mi ò tí ì wá rárá, mo yìí ń bọ̀. But the money that owó onírò, owó oníyọ̀dá, all of you contributed for justice for Mohbad, all the ẹ̀yin nàṣọ millions, hold them, they shared it among themselves. Wọ́n ná jẹ ni. Bàbá Mohbad ó fi fún àwọn èèyàn lóyún. Inú owó yẹn náà ló tún lọ gbàyàwó tó fọ́ Mohbad lórí, tó fọ́ Mohbad lórí. Inú owó yẹn ni ó fi gbàyàwó padà. That same money ni wọ́n fi ṣẹ́yún fún yọ. That same money ni bàbá Mohbad fi ṣe threesome. I was saying it to you people then, but ṣe mọ̀ àwọn tó ń gbọ́ àti best speaker, gbogbo àwọn tó ẹ̀ ń gbọ́ yín nàjọ, mo mọ̀ pé gbogbo yín ẹni porous inú brain yín. Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kì í ṣe èèyàn nígbà tí ọmọ kú fún ẹ, ọmọ, a whole child. Just shut up your mouth, light skin. If I was siding him kọ́, now I know better. Don't come and question me o. Don't come here and question me. If I don't, I will pour hot water on you. I will pour hot water on you. Get out of my sight. If I was siding him and I now know that he's a criminal, so I should not talk. Get out. Don't come here and ask me stupid question. As I was saying before, I was rudely interrupted. Ibi tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kí ń ṣèyàn, which I said it. I told you people. I said it. Oh, how can you lose a child? Odidi ọmọ. And some eléyín sunsun kan á jókòó sí ibì kan, á dẹ̀ tún máa gbé ọmọ tó tún ní ìkejì tá àti ìṣọ́ bóyá mọ̀, bóyá ó mọ̀ ní ikú Mohbad or not, tá a máa gbé ọmọ yẹn ṣépè pé kó kú, kó kú, nítorí nǹkan tí bàbá Mohbad ń jẹ. Kò lè chastise ọmọ àlè eléyín sunsun yẹn pé, "No, don't do this. Ah, ìkan ti kú fún ẹ, eléyìí tóun tún wojú ẹ, ṣé kéèyàn náà tún ṣọkùn ni?" Ibẹ̀ ni mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal. Yìí tí wà o, mò ń bọ̀. Ibẹ̀ mo ti mọ̀ pé bàbá Mohbad is a criminal, and I immediately did a 360 degree when Mr. Pastor Joseph came to meet me pé owó tó wà nínú Access Bank, bàbá Mohbad ti ná jẹ. Millions tó wà níbẹ̀, ó ti ná jẹ. Ó ti ìmọ̀ bàbá yóò jẹ́wọ́ fún mi o. Ó ní bàbá Mohbad broke, ká wá raise owó fún wọn. Ní èmi, I'm not looking for justice for bàbá Mohbad, I'm looking for justice for his son. How dare you? Tàbí bàbá, with due respect, sir, pastor, ẹni kémi máa raise owó fún bàbá Mohbad? I will never do it. I never raised shingbai for him on my platform because is he him that died? Is he the one that died? Ṣé òun ló kú? Is he the one that died? Eléyín sunsun, they all chop the money. Wọ́n pín owó yẹn ni. That million, 30 million. Aside that, HQ àbí QH, all of them gave Baba Mohbad millions. Oh, when they were doing for spending that eléyín sunsun, ẹlẹ́nu eléyín sunsun, eyín nàchọ, eyín burúpa, when they were doing it that time, tí wọ́n side spending wo template ni ó fi ń sọ fún mi pé àwọn lè náwó public jẹ́ ńgbà yẹn. Olórí gbèsè mú ìwà yìí ńgbà yẹn. Ó máa lọ bó ṣe wà yẹn. Àwọn voice note ẹ̀ tó wà lọ́wọ́ mi, mi ìráyè tí wọ́n níbi kan, mi ò, I don't have time for them. Ìjọ tí n bá jáde fún wọn, ìjọ tí n bá jáde fún wọn, kí n reveal owó tí wọ́n kó jẹ, ìjọ tí n bá jáde fún wọn, tí n bá jáde fún wọn. So TikTokers, ẹ má bínú sí mi o. Mo rọra gáfárà, Torí mo sọ fún yín, a lot of you, many of you, ẹ ní cancer nínú brain. Ẹni tó bá lè máa gbọ́ Bukky àti best speaker, anybody tó bá lè máa gbọ́ yín bùnpa and will not reason pé illiterate, orí yín ò pé, then I don't have any business with you people. They chop the money purposely. I told you people pé Gùrẹ́sì, owó tí wọ́n wá raise fún, fake ni. Mo sọ fún yín, but ẹ máa bú wa, ẹni àmọ́ sọ àmọ́ ṣe. A dẹ̀ ti fi yín lẹ̀. Owó onírú, owó oníyọ̀ yín, ó ti gbá yín sìn, ó ti gbá yín, ó ti gbá yín, wọ́n swindle yín. Baba Mohbad duped you people the same way Spending swindled the public via with Westo for via my platform. It's exactly what Baba Mohbad, Bukky have done to you people. Ọmọ tí eyín ẹ̀ dàbí eyín sunsun yẹn, ọmọ àlè játijàti. Wọ́n ní ó ń plan fún èmi. Ẹ bá ti try ẹ, Baba Mohbad, Ọlọ́run, ìwọ àti Múyìwá ò bá ti try ẹ, wàá sùn sẹ́wọ̀n. Èyí tí Elégùṣì ṣìṣe fún yín yẹn, kékeré ni. Wàláì, Bàbá Mohbad, tó bá yẹ kó o try ẹ̀ ni, kó tiẹ̀ competition, màá make sure pé wọ́n gbàgbé ẹ̀ sí ẹ̀wọ̀n. Màá fi wọ̀n ẹ́. Bukky ò ní connection, kò mọ̀yán ṣéun, kò mọ̀yán. Ó lè mọ̀yán níbi tí wọ́n ti ń clean ní ibì kan o, kò kì í ṣe bíi ti tèmi. Kò bá ti try ẹ̀ wá àti Múyìwá, màá make sure pé wọ́n fún Múyìwá ní ìwé l'Amẹ́ríkà, wá wá gbé wálé, màá fún ní ìwé. Useless people, gbogbo yín kówó owó public jẹ. Mò ń wò yín, mo rọra gáfárà, mò ń wò yín pé kí n jẹ́ kẹ́ ṣẹ̀sín. Ṣé justice lẹ̀ ń wá yẹn? Justice náà dẹ̀dẹ̀dà lẹ́nu. Gbogbo owó ẹni ẹ fẹ́ ṣe autopsy eyín, ẹ fẹ́ ṣe autopsy ẹjú, ẹ fẹ́ ṣe autopsy ẹnu, ẹ kówó public, ẹ kó jẹ, ẹ kówó public, ẹ kó jẹ. Ẹ gbé template Spending lẹ fi bẹ̀rẹ̀, template Spending òun lẹ fi bẹ̀rẹ̀, lẹ fi the when you people tẹ́tí tẹ́tí Múyìwá owó olè olè. Humpty Dumpty sat on a wall. Humpty Dumpty sat on a wall. Ẹ má don't fall for the gimmick o. Gbogbo nǹkan tí Bukky ṣe, irọ́ ni o. Ògbówó kówó jẹ ni o. Ó fẹ́ dàrú fún yín ni. Ẹ so wọ́n mú. Olè gidi ni wọ́n, àwọn tí wọ́n ń pè ní olè. They have swindled the public. I told you people, Baba Mohbad have used the money to build house. Ó ti kọ́lé lẹ́kìtì, ó ti wo, ó ti fi owó, ó ti fi lọ fẹ́yàwó padà. Gbogbo owó yẹn, wọ́n ná jẹ ni o. Ìmí sì wà o. Tẹ bá wọ́ ìdí wọn dáadáa, ẹ̀ rí díẹ̀ gbà padà o. Gbogbo autopsy, gbogbo nǹkan. Wasn't I the one that came to Odumosu then? Sorry, my co-founders, we are going to start now. I'm not doing justice. I'm not doing justice for Mohbad. Mo kàn gbọ́ ni pé wọ́n ní ọmọ ilé eyín tí wọ́n eyín ọmọ tí wọ́n gbé eyín ẹ̀ sórí àtẹ tí tó jọ eyín sunsun, eyín gbòǹpa, tákọ̀ déédéé gbé ọyàn àrùn ọyàn síwájú. Wọ́n ní ó ní òun plan fún èmi pé kí wọ́n gbé èmi. Ìwọ ò níwèé, ìwọ eyín nàṣọ ò níwèé ní London tó wà yẹn. You are an ex-convict. Òun plan fún èmi, òun plan fún èmi. Múyìwá, o ò bá ti try ẹ̀. Ìwọ tó yẹ pé àtijọ́ tí justice of Mohbad ti bẹ̀rẹ̀, àwọn Làgàtà, àwọn ló sponsor bó ṣe àti Mosman, àwọn ló sanwó bó ṣe dé ibi tí wọ́n ti lọ ṣe rally. You most everything, you refuse to bring out money. Ẹ̀dẹ̀ ń kówó jẹ, ẹ̀dẹ̀ ń kówó jẹ. Nígbà tí ọmọ criminal ex-convict, ọmọ eléyín sunsun yẹn, nígbà tó ń pe orúkọ mi, yóò Múyìwá, did you attempt in any way to go and tell her pé stop, you were enjoying it, you and dirty Joe Frame? Mo wá bàbá Mohbad, ó ń sọ pé òun ní frame ju Yomi lọ. Dóò mi ò gbà tí Yomi o, kò kì í ṣe, kò ń ṣe bírú Yomi sí Ojo Frame. Yomi yìí better Joe Frame 1 million times.
1 million times. Yomi yìí better Joe Frame 1 million times. If they tell me choose, màá sì choose Yomi. Mi ò gbá ti Yomi o. Àwọn tí ò wá justice kankan. Kí lẹ kí what is the only thing you people have come to do in this matter, you Joe Frame, is to go and swindle people, to manipulate the public. Is to swindle people, to manipulate the public. That's all you people have done. Tell me what ẹ̀yin Brumpa, what she achieved in this justice for Mohbad apart from kó máa pariwo, kó máa ṣépè fún Liam, kó máa ṣépè fún àwọn ọmọ bàbá Mohbad. Ṣé bàbá gidi kan á jókòó wá máa mú ọmọ àwọn ọmọ tó dẹ̀ tún kù lọ́wọ́ ẹ̀, á máa mú wọn ṣépè? Wọ́n ní ẹni tí ò nírú ẹni kò lè mú oyè ẹni. Eyín fọ́ mi lórí, eyín fọ́ wọn ló kó fọ́ wọn dànù. Eyín sunsun. Èmi ni wọ́n plan fún. Èmi Kúdí Owó, ẹ bá ti ṣe ẹ wá kọ̀dínú yọ. Elégùṣì kọ lẹ́tà sí ẹ, ó wá ń wá ẹni tó máa fi kọ́ lọ́rùn. Wasn't I the one that came out to say it then pé Odumosu kò try o, it's not in Nigeria, represent way back in February 2024? But because it's coming for me, wọ́n gbógun tì mí nínà àwọn olùsídéédé yìí. Mú ìwà inclusive mú Odùmọ̀sù yẹn lẹ wá ń gbógun sí lẹ́ni tóun náà wá ń drag yín ń tàn án. Wasn't I the one that came out to say no, it can't be like this? Odumosu is not physically on ground in Nigeria. Why can't we do it this way? I think it can be, you can do it this way to make it better. Ẹ gbógun. Àti last year ni mo ti pe bossman, tí mo ní bossman, mo yọwọ́, mo yọ ẹsẹ̀. The same you people, ẹ̀yin Burumpa, that you are telling me to come and give you evidence. Didn't you say you are aware of Mohbad wife doing DNA? Why didn't I say you should bring out the evidence? I don't have your time. I know you are a stark illiterate. I don't have your time. I don't have you people's time. I don't have your time. You lie, you lie, you are a pathological liar. You have a problem. And I think that problem is nothing I can't help you. And nígbà tí mo ti rí pé àti wọ́ àti Joe Frame àti Múyìwá àti Gùrẹ́sì, olè lẹ́wà jà nínú justice for Mohbad. Owó onírú, owó oníyọ̀. Nígbà tẹ́tí ẹ̀ ti lè jí 6 million lórí platform mi, tẹ́tí ń sọ pé kí wọ́n filẹ̀ ìwọ ọmọ ilé yín sùnsùn yẹn. The only thing that I see you've achieved in this justice for Mohbad is to destroy justice for Mohbad. And I don't care. Who cares? I don't care. The father of the child choose to do it that way. That's his bloody business. Ìwọ Joe Frame, ò bá ti try ẹ̀, kò try ẹ̀, ìwọ àti Múyìwá wà láì máa jẹ́ kí wọ́n gbàgbé ẹsẹ̀ wọn. Èmi Kúdí Owó mo sọ, máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sí ẹ̀wọ̀n. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sí ẹ̀wọ̀n. Máa jẹ́ kí wọ́n gbàgbé ẹ sẹ́wọ̀n. Kò sẹ́ni tó máa gbà ẹ́ lọ́wọ́ mi. Ń wò yín ni o. Ẹ bá tiẹ̀ kọ́ try ẹ̀ lásán. Ẹ̀yin játijàti, ẹran ọ̀yà, ẹ̀yin olè, criminals, criminals. Ọmọ yẹn ó ti di tissue sí ibi tó wà. You are still there looking for how to swindle the public. All those ones they are coming to tell you people, wọ́n tún fẹ́ dọ́gbọ́n sọ pé kẹ́ dá owó nǹkan míì ni o. Tí wò bá ṣe toxicology àbí gbogbo òṣì tí wọ́n ní àwọn lọ ṣe tí wò ṣe. Baba should go and present himself. Who is Baba? Joe Frame, no, ọmọ ọdún mélòó ni ẹ́? You are just 56. You are just 4 years older than me. You are the same age with my immediate older brother. Then Mohbad ló jọ láì lọ́wọ́ mi. Mohbad ló jẹ́ ọlá ẹ̀ lọ́wọ́ mi. Kí ni ọmọ yẹn wà láì òun ni mo dúró tì tán náà. Mo stand fún ọmọ yẹn ni.
Òun ti sọ fún bossman, ó ní kó má bínú. Mo do 360 degree turn around last day of 2024. I'm no more going to put my mouth. If not that mo gbọ́ pọ̀ ọmọ eléyín sunsun yẹn. Thank you, Sister Teniola. God bless you all the way for seeing it and saying it as it is. God bless you for standing up for me and saying it as it is. You are the only speaker that I can reckon with. All of you else, you are damn you all. Olórí burúkú yín, gbogbo yín side ọmọ eléyín sunsun yẹn nìyà. Ó ti wá wọ́ ìdí gbogbo yín. Ẹ wá, ẹ wá ilé bá yín tó. Fuck you all. Nonsense. Ẹ kó sì lọ. Kò bá bú yín, kò bá bá ti ń jẹ́, kò bá pa gbogbo yín. Una sabi when she was doing it and I was saying it. Alábòsí ara yín, ẹ bá tò ní nà. Many of you on this TikTok, ẹ kó sì dànù. Ẹ jẹ́ ń gbọ́, ẹ jẹ́ ń gbọ́ orúkọ mi ní ẹnu yín. Tó bá bí aláya gbogbo yín dá, ẹ jẹ́ ká lọ sékòó, ká lọ fagbára wọn ra wa. Káyé yín bàjẹ́ sí mi lọ́wọ́ ní Nàìjíríà. Mo Joe Frame, try me. Kò ní dá fún ẹ, Grace bẹ́ẹ̀gù. Ìjọ wo ló ti rí mi kí n bẹ̀rí? Kò ní dá fún ìyá tó bí ẹ, ìwọ tó wà lẹ́yìn kìíní yẹn. Grace, show your real face. Ẹ̀yin olórí burúkú tálẹ́ka mania, ẹ̀yin ọmọ kò ní ìràn, ẹ̀yin ọmọ kò níran, ẹ̀yin aṣièrè, bring out your face. Ẹ jáde tì mí. Ṣebí mo lọ sẹ́kọ̀ọ́, ẹ orí ariwo kọ́ ni music. I was in Nigeria, mo ń show location mi here and there. Wo ò bá bí aláya Joe Frame dá, kó try ẹ kí nǹkan tí ẹ gbọ́ pé ó competition. Ẹ̀yin olòṣì, ẹ̀yin ọmọ tí ò níran, ẹ̀yin ọmọ tẹ́ ẹ̀ lẹ́bí, ẹ̀yin ẹni tó jẹ́ pé wọ́n wá yín tì lórí map. Màá jẹ́ kí Joe Frame á disappear lórílẹ̀ àlàyé. Èmi ni mò ń sọ, mò ń sọ ni kí gbogbo yín gbọ́. Ekulé kó gbọ́, kó sọ fún toko ni. Kò ní dá fún yín, kò ní ragbá fún gbogbo yín pọ̀. Ẹ̀ ń ṣí èrè pọ̀. Àbí torí pé kí ọ̀nà normal, ibo lèmi àti Joe Frame fẹ́ ti pàdé? Mohbad ló ní star náà. Ibo lèmi àti ẹ ti fẹ́ pàdé lórílẹ̀ àlàyé if not for Mohbad? Wàláì, ọmọ yẹn Joe Frame, ó jọ láǹkọ púpọ̀. Wá tiẹ̀ tó ń tiẹ̀ gbọ̀gbọ̀, má jẹ́ kó tiẹ̀ dọ́dọ̀ mi. Ṣé o mọ̀ pé mo sọ Joe Frame, mo ní torí ẹ̀yin nàchọ, ó máa máa jẹgba lọ́wọ́ mi ni, torí bí eyín nàchọ ṣe tó mú ẹ kó máa ṣiṣẹ́ tó dẹ̀ bá justice for Mohbad jẹ́, ó máa máa jẹgba lọ́wọ́ mi ni. O kò bá tiẹ̀ dọ́dọ̀ mi kí wọ́n náà lọ competition, wàá wá rẹ̀ tó máa sùn sẹ́wọ̀n ní Nàìjíríà. Mo tún bọ̀ Nàìjíríà láìpẹ́, ẹ stay tuned. Ó bá bí aláya ẹ̀dá jẹ́ ìpàdé yín ní station. Kò ní dá fún yín pọ̀ mú ìwà olórí gbèsè, olè, olè, àwọn olè, olè. All you people came to do in justice for Mohbad is to steal. Ẹ̀ ń ṣe threesome in this justice for Mohbad. Gbogbo owó tí wọ́n dá bàbá Mohbad fi ṣe ń ṣe threesome, ó ṣe threesome. Gùrẹ́sì ló sọ gbogbo ẹ̀ jáde. Gbogbo nǹkan tí àyà mi nǹkan sọ is all true. Àwọn bossman, gbogbo wọn ló ń try àti cover gbogbo kinní ẹ̀ up gbà yẹn tí mo dákẹ́ tí mò ń wò yín. Ẹ̀yin olòṣì, ẹ̀yin olòṣì, gbogbo ẹ̀ ló ṣe, gbogbo ẹ̀ bó ṣe ń dán wọn lóyún, ló ń bá wọn sùn, ló ń kówó owó tí wọ́n ní kó fi ṣe jọ́sọ̀ tí wọ́n fi ń ṣèranù. How can they account for the money? All Oyinda saw very well. She stole the money with them. Wọ́n pin ni, wọ́n pin ni, ẹ dì wọ́n mú. Accountability. He who comes to equity must come with clean hand. That was exactly what she said. She said it. There are many audios stating clearly bó ṣe ń náwó, bó ṣe ń jáde, gbogbo nǹkan nípa owó gógó fraud me tí wọ́n ṣe, òun ní kí wọ́n dì mú. Hold her. They are criminals. Everything I have told you, go and check all what I've said from the day I said declared, ah no, Odumosu is not physically on ground, not competent to do this thing because he's not physically on ground. Ọmọ ẹ̀ ló handle state case. This is not a case, it's a landmark case. It's a prominent case. Kò ń ṣe case tí anybody lè ṣe. This same useless Muyiwa told me then pé Odumosu is a SAN.
When I was saying it, wọ́n kò ta létí wọn. When they said it, ó wá expect kó ta létí mi. Wàláì tàláì, kò ní ra gbá fún yín. Ẹ̀yin olòṣì, olè, olè, wúú, criminals. Please, I'm not here for that today. I love you all, but trust me, the only reason why I've said something today is because I heard ọmọ tó eléyín sunsun yẹn, ó sọ pé òun sọ pé kí wọ́n lọ, bóyá kí wọ́n pè mí wá látẹ̀kọ́. Ṣe ọgọ wọ́n ní lílo àfọ́jú olójú kan na their master. You can imagine. And you know the funniest part, that mú ìwà tó rí ẹ Humpty Dumpty yẹn, ó kàwé. Mohbad, bàbá Mohbad ló wà. Múyìwá ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad. Mo ti sọ fún yín tẹ́lẹ̀, but ṣe sọ pé tí yín di ni Múyìwá ọ̀tọ̀ mọ́ bàbá Mohbad. Bukky ló mú Múyìwá wá.
And guys, I understand. Now that kind of makes sense. You know why that kind of makes sense? It makes sense in the sense that, right, they said Bukky Jesse brought Muyiwa. I think that makes sense because if you look at the explanation, if you look at the explanation, what happened in Gabi? I think you should better say group chat so people start misquoting you. Just say the group chat.
And some of us that has tax return. What?
What? Want to turn on your camera?
Some of us that have tax return on behalf of the HMRC, we said use it wisely and try and save and work more so you can get more money.
You said what?
Cook, thank you. KFC will pay you. Next, KFC will pay you. Choco, thank you. KFC will pay you on Friday next week. Don't worry.
Bukky ló mú Múyìwá wá sí Justice for Mohbad.
I think it makes sense now, guys. It makes sense. It makes sense that there's possibility Bukky Jesse brought Muyiwa. And that's why they are just managing the whole stuff. Where Muyiwa cannot go because they have an agenda. There is an agenda that they are trying to. We don't know who is sponsoring them, but they are acting like the savior. The Bible says, not all those that says, "Lord, Lord, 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 Lord," will enter the kingdom of God. So just because they disguise, acting as if they want justice, but they are not transparent. How can you want justice and you can't answer question? Where was autopsy done? It's very simple. You know, where was autopsy done? It's very simple. Answer it, but they can't answer it because their hands are not clean. You see, because their hands are not clean, that's why they cannot answer simple questions.
Ó ti gbà yín. Mi ò dé kí à ń pa àwọn speaker. A lot of you are terrible. A lot of you, you are terrible. Ẹ deserve ẹ. Àwa báyìí.
A mọwọ́, tá a mẹsẹ̀, tá a mean good, àwa ni victim. Àwa public pa àti Tẹ́ni, Sister Tẹ́ni, thank you. God will honour you. God in his infinite mercy will honour you. God will stand for you.
I don't know what I'm supposed to do with this. I'm trying to understand this that is sent to the WhatsApp group. Yeah, so what am I supposed to do with this? These are kids, children that are singing lovely songs. So what's up? What happened? Oh, you mean for posting them, that she doesn't have to post it? Is that what you're saying?
Anywhere you go, Ọlọ́run á dúró fún yín. Because you are the only speaker that is truthful. Gbogbo àwọn tó kọ alábòsí ni wọ́n, alábòsí, alábòmọ́ra. Especially the ones on TikTok. Ẹ̀yin two-faced hypocrites. Mohbad, Ọlọ́run á fọ̀run kẹ́ ẹ. O ò ní bàbá, o ò ní ìyá, especially bàbá. O lè ní gbogbo wọn, o ò ní ẹbí, o ò lára, o ò fi nǹkan kan lẹ̀. Ọlọ́run á bá mi tẹ́ ẹ sáfẹ́fẹ́ rere. Mo ti yọ̀ǹda ọ̀rọ̀ Mohbad, mo ti yọ̀ǹda ẹ̀ fún Ọlọ́run. Mi ò tó bá bí ẹ dájú frame advice tí wọ́n fún ẹ yẹn, jọ nítorí Ọlọ́run bá mi gbọ́ ìwà àti mú ìwà tí wọ́n bá bí yín dá. Ẹ̀yin ò lè, ẹ̀yin tó ẹ pé à ń wá, tí n bá mọ, tí n bá sọ fún yín plans tó wà nílẹ̀ fún yín, tí n bá sọ fún yín, mo bá yín tibẹ̀. Please come up. I want to do business. I'm sorry, the reason why I went to Nigeria. I'm sorry, guys. I needed to just drop that for you people. Eh? You people, it's time for business. Ẹ jọ̀ọ́, TikTokers, you are going to excuse me. I can't deal with all these people. They are thieves. Wọ́n ti gbá yín. They are thieves. But when we were saying it then, when I was saying it, many of you were abusing me. Kò tó ṣe dá pé ẹ̀yin tí wọ́n kówó yín jẹ, ẹ̀kọ́ tó dáa fún yín nìyẹn. Wàhálà, ẹ sunkún látẹ̀ní dọ́là, ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi lò ó. Nǹkan tó dáa fún yín nìyẹn, torí alábòsí ni yín. Alábòsí òun ni many of you speaker, or all of you aside Tenny, Sister Tenny Omologo. God bless you, darling sister. I appreciate you. Ọlọ́run á jà fún yín, Ọlọ́run á dúró tì yín níbikíbi tẹ́ bá wà. Ọlọ́run á ṣe yín dáadáa. God bless you. You are the only truthful speaker. Ẹ sọ pé ó ti lọ, ẹ láwọ́ yín kẹ́ fomi lò ó. Ó ti lọ, ó ti gbá yín. Ẹ̀yin náà aṣọ ti gbá yín, ẹ pẹ̀lẹ́ tí yín. Mi ò dẹ̀ pity yín. Many of you, alábòsí ni yín, alábòsí ni yín. Nǹkan tó dáa fún yín ni wọ́n ti ṣe fún yín yẹn. Sọ pé ó ti lọ.
Kó ṣì lọ. Please let me bring up my people. Ah, I want to do my chat. Bossman, I will come back for you people's talk. I want to do what I'm here for. Please, Bossman, I love you, darling Bossman. Eh?
Lọ bá wò kò lọ o.
Ah, jọ̀ọ́, mo fẹ́ ṣe nǹkan mi ni mo wá ṣe lénìí. Yeah, Mojísọ́lá ọkọ mi.
All right. Tọ́lání Ilésanmí, ó máa ṣòfò kú ni. Tọ́lání Ilésanmí, ah, wọ́n ní ríbi sin ọ́ sí. Wọ́n ní ríbi sin ọ́ sí tọmọtọmọ. Tẹbítẹbí ní wákàtí ọ̀wọ̀ yìí. Mo pe ẹlẹ́dàá ẹlẹ́dàá ẹ̀, Tọ́lání Ilésanmí. May it not be well with you. Gbogbo ohun tó bá dáwọ́lé kó bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. Tọ́lání Ilésanmí o, ó máa ṣòfò kú ni. Mo pe ẹlẹ́dàá ẹ̀, mo pe ẹlẹ́dàá ìran ẹ̀. Tọ́lání, ìran ẹ̀, wàá bẹ̀rẹ̀ sí ní ṣorí burúkú. Wàá bẹ̀rẹ̀ sí ní ṣorí burúkú. Orí burúkú yẹn, ó máa ṣe dé ìran dé ìran ẹ̀ ni. Tọ́lání olórí burúkú. Tọ́lání Ilésanmí. Tọ́lání Ilésanmí o. Bó ṣe máa bàjẹ́, ikú tó máa pa nígà ló máa pàyà tíṣà. Tọ́lání Ilésanmí, ó ti fa Joseph Alọ́ba Olúwabámiwò, ó ti fa sọ́wọ́ ikú. Torí mo ti sọ, I said from the beginning, the moment you start turning a sword against the same people looking for justice, that are advocating for justice, just because they asked the correct question. They asked, where was toxicology done? Where was autopsy done? How was 70 million spent? The next thing is to start to do show against them. Is to start to do show against them. Tọ́lání Ilésanmí. Ẹran ìgbẹ́ Tọ́lání Ilésanmí. What is your main contribution in justice for Mohbad? I remember when this lady started. She learned from me how I host live, how I do analysis. She streamed me for hours. I regretted the day Comfy joined justice. I, Papariano, I have been in justice for Mohbad before Bukky Jesse, before Tolani Ilesanmi, and before Mohbad father. We advocated for people to rescue this man from the hand of the enemies. Now, the Comfy right now felt like she now have the guts, the liver. She's now making it look like enemies will be saying, "Ah, èpè Wùmí ló ti, èpè Wùmí ti ń jẹ́." That èpè Wùmí ló ti ń jẹ́, wọ́n ti ń bára wọn jà. They don't think in their head. Even if people don't want to curse Mohbad father, it is Tolani Ilesanmi that will wake up and will put people's picture. Now, let me say this. Now, you subject Joseph Aloba into big bullies. You say you are defending him. If you want to defend Joseph Aloba, if Tolani Ilesanmi want to defend Joseph Aloba, tell us where toxicology was done. Where in Spain or in Italy, like you guys claim, was toxicology done? The government autopsy was done in Lut, Lagos. Government toxicology was done in NMS, America, Pennsylvania. Where was our own done? That's what people are asking. And I've said this. Everything dragging that you, Olori Ebi, has done to me before, I'll forgive you. But now, I will not let this mammalian, this shapeless mammalian, drag you. You and your people and your platform will succeed. Whatever evil that this evil human being, this Sheniyan Shenroku, in fact, what we have to do, right? Okay, guys, I think we should have Mohbad father in the head, Comfy in the belly, and then Bukky Jesse in the leg. Because these are the three wicked people. Comfy is being pushed out by Joseph Aloba Oluwabamiwo and Bukola Jesse and Oluwa Bukola Jesse. That useless woman. That useless woman that they say she lives in the UK. I don't even know how she lives there. That stupid, dirty lady. We hear she has a good record of bully. She's fracas on Facebook. Why can't she show herself by mentioning me? Why is she scared? Because she doesn't have the truth in her. If they mention me, I will become more famous. Because how will they prove to the world that I'm a bad person? How will they prove it? And when they mention me, those people will come back to me.
And see how I live, and they will see my hands are clean. There's nothing to abuse me about. I am not the one coming around and sending my account and making money. Comfy is the one that is here celebrating how much she was paid. Guys, can you guys read this? Okay. Thanks to everyone that has celebrated me. Thanks to the gifters, both in cash and kind. Now, who are these anti-justice who are gifting Comfy and who are giving her cash? Are these the people that are telling her to be insulting us? She turned against people looking for justice. She's making Wumi happy right now. Wumi is very happy whenever Comfy begins to fight against people asking for accountability. Wumi will be the happiest because Wumi will feel like the babalawo she's using is at work. Now, who did this charm catch? The medicine Wumi used first catch Comfy. You see, it is the babalawo Wumi is using that is working on Comfy. But we are trying to condemn this act. Platforms that have stood for justice, that everybody knows for justice, and that cannot be brought down. A house God has built, nobody can scatter it. You know, as I've said again, Comfy, your relevancy will end with Mohbad case. All these people that you are dragging, God will bless them. They will go forward. But your life, I want to see what you can do. You think that all these people you are lying to, they will be, because they will discover the truth. They will discover the truth. And when they know the truth, you will be the one with the shame. Because everything we say on this platform, we give way forward. We give solutions. We give way forward. We give solution on this platform. It is still me here who came out recently. I said, how can Sanshit be writing the nonsense he wrote like love letter? The nonsense letter Sanshit wrote, that they are calling letter, they want to fight against the Attorney General of the state. Is it Attorney General that killed Mohbad? Why can't you petition ordinary Wumi? What evidence do you have to petition Wumi? Now, Mohbad father is going to fight against Prime Boy. He's going to fight against Naira Marley and Sam Larry. I have made it clear. The Attorney General said Prime Boy, Sam Larry, and Naira Marley has no connection whatsoever to Mohbad's death. And Baba Mohbad told his lawyer to petition Attorney General that no, they have a hand in Mohbad's death. How do you prove that? And that is what they are wasting our money for in court. Instead of them to petition Sam Larry for beating Mohbad, for assaulting Mohbad, they are going after Prime Boy, Naira Marley, and Sam. I mean, they are talking about a case of homicide. You see, they don't know what to do. You go, you fight where you have evidence. There is video evidence and Mohbad petition that you should, if Sanshit is powerful, if Sanshit is powerful, let him activate Mohbad petition. We need powerful SAN to take Mohbad petition and fight for it. Don't fight a loose battle. How can you prove Prime Boy kill Mohbad? You in court telling Attorney General to revise, you are telling the court to reverse or to quash Attorney General decision. It's a loose battle. What is coming out from them? Naira Marley said he was not in the country. Sam Larry was not in the country. Prime Boy said he didn't go home. The fear of Wunmi is the reason why they are going for Prime Boy and Naira Marley. The fear of Wunmi, of Sanshit. They are all scared to face the fact. They like to give you drama. Look at it. Oh, Sanshit was nowhere to be found. At the time where we were asking ourselves the autopsy result, we were asking about the autopsy result, toxicology result. We didn't see Sanshit to go and ask that, truly, well, let's know where this autopsy result is. Let's know where it's coming from. Sanshit did not do this. Sanshit, all he could do, he went defending the result.
Sanshit went defending the result. This is the lawyer that this useless woman they call Tolani Ilesanmi is protecting. She goes around with one stupid name on TikTok, Kung Fu, whatever. And all she does, she bring insult. She bring causes where there is no cause. She bring war where there is peace. We peacefully asked Joseph Aloba Oluwabamiwo, where was our 70 million spent? Where was our 70 million spent? Was it spent on Ashawo? Was it spent for abortion? Joseph Aloba, you said if DNA is done, in fact, you said Ale Wunmi ló pa Mohbad. That one is clear. Let's forget about DNA. Ale Wunmi ló pa Mohbad. That video, e dey my archive. Mo máa ń play all the time. Àlè Wunmi ló pa Mohbad, said Joseph Aloba Oluwabamiwo. If Àlè Wunmi ló pa Mohbad, then why are you dragging Sam Larry, Prime Boy, and Mohbad? Sorry, why are you dragging Sam Larry, Naira Marley, and Prime Boy on what killed Mohbad? Are they Àlè Wunmi? And if you are saying Àlè Wunmi ló pa Mohbad, why are you guys dragging Wunmi? Why is there useless vengeance? That stupid human being. What is even his name? What is that vengeance name? Let me check. That useless boy. Let me check that stupid boy's name. Let's call them by what they are. All right. Like, they are nasty. Let me find it. What is it? Who knows the name? That useless animal, mammalistic. They said they are defending Joseph Aloba. Ordinary 70 million. If you want to defend Joseph Aloba, defend 70 million. Defend 70 million. Let's see. Where was it spent? Where was it spent? Is that how it's done in Nigeria? Just because somebody lost their son, they should be scamming the public? Is that how it's done in this country? Mention me one case in Nigeria that somebody dies and they are insulting people the way they are insulting people in Mohbad case like this. They do everything to intimidate people. And we say no, we refuse to be intimidated. We refuse to be used. Mohbad father, Joseph Aloba Oluwabamiwo, and Oluwabukola Jesse are the ones sponsoring Bukky Jesse sponsoring Tolani Ilesanmi Comfy to come curse people. So whenever Comfy do anything, curse Oluwabamiwo, the useless Joseph Aloba, curse him. Curse Oluwabukola Jesse, curse them. Don't even curse Comfy sometimes. You know, curse Joseph Aloba. The more Comfy come, go for Joseph Aloba, go for Oluwabukola Jesse. Go for them. Thank you. Ẹ̀san, ẹ̀san á ké bá gbogbo yín pátápátá, tìran-tìran, tọmọtọmọ. Ẹ̀san á ké bá gbogbo yín pátápátá. Àdàbí tá a bá dá 70 million plus. Àdàbí tí Paparino mo bá dá one more than 300,000 naira. Àdàbí tí mo bá dáwó, tí mo dẹ̀ ń béèrè nǹkan tó ń fowó ṣe, tó ń gbé mi ṣépè. Àdàbí, àdàbí abíọ́ o, àdàbí abèrè, àdàbí abíọ́ o, àdàbí abèrè,